Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí o. Ǹjẹ́ ṣàlàáfíà lẹ́wà, gbogbo lé ń kọ́? Ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ọ̀rọ̀ tó ń Lọ náà rèé láti ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tí a ti ń jẹ́ kó yé yín, tá a dẹ̀ ti ń sọ di mímọ̀ fún yín ní gbogbo ìgbà wípé gbogbo àwọn nǹkan tí ó bá ń lọ káàkiri káàkiri ní gbogbo ibi tó bá ti jáde wá, a máa fi tó yín létí. Mo dẹ̀ máa ń dáṣà kan fún yín lórí ètò. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì wà tá a máa ń gbọ́ tí àwọn èèyàn míì máa sọ pé ẹ má dá wọn lóhùn, wọn fi ṣeré ni, ẹ má dá wọn lóhùn, irọ́ ni wọ́n ń pa, ẹ má dá wọn lóhùn, kò lè rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe máa ń sọ fún yín pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ gbáradì. Ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, a gbọ́dọ̀ gbáradì sílẹ̀ pé tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ ńkọ́, kí ni nǹkan tí a fẹ́ ṣe? Ẹ̀yin yẹn wa, mo gbọ́rọ̀ kan, èmi ò sí ń bẹ̀, ṣùgbọ́n mo gbọ́ bí wọ́n ṣe kéde ẹ̀ tí wọ́n sọ. Ó jẹ́ nǹkan tó bà mí lẹ́rù nítorí pé ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari, gbogbo wa la mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bíi wàhálà, bíi ogun, ìpànìyàn, ìjínigbé tó ṣẹlẹ̀ nínú ìṣèjọba wọn. Ṣùgbọ́n lélẹ́yìí, a fẹ́ wàhálà, a dẹ̀ ní fẹ́ ogun, nítorí pé Nàìjíríà yẹn ti gbogbo wa ni. Lásìkò tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, orúkọ gidi tí wọ́n gbé wọlé, orúkọ rere yẹn náà la fi kàn gbé jáde. A fẹ́ nǹkan bí ogun àbí ìjínigbé tàbí ìtàjẹ̀sílẹ̀ kankan lásìkò tiwọn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, mo rí i pé mo gbọ́dọ̀ ta gbogbo yẹn lólobó kí n dẹ̀ ṣàlàyé. Nígbà tí mo gbọ́ pé àwọn Fúlàní tó ti declare another war, ǹjẹ́ kí ló fà á tán fi ní wọ́n tó declare war? Ibo náà ti declare war? Apá abo ni wọ́n ti sọ? Mo wá rí i pé nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n sọ àwọn apá abìkan tó jẹ́ pé wọ́n tún ti pa èèyàn rẹpẹtẹ. Wọ́n tún sọ àwọn apá abìkan tó jẹ́ pé wọ́n tún ti pa èèyàn rẹpẹtẹ lọ́nà ilẹ̀ Haúsá. Wọ́n láwọn wọ́n lè yàn 70 something níbì kan, èèyàn 70 kìíní kan níbì kan. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ sọ pé gbogbo àwọn ọdẹ tó jẹ́ ọdẹ tó wà nílẹ̀ Yorùbá, ìpè kó kálukú lọ́ọ́ máa gbáradì. Mo máa láǹfààní àti fún yín ní audio yẹn díẹ̀ náà lẹ́ẹ̀kan máa gbọ́ ń bẹ̀. Ìdí tẹ́ fi máa gbọ́ díẹ̀ ń bẹ̀ ni pé ẹni tó níṣẹ́ yẹn, wọ́n ti sọ pọ̀lọpọ̀, ṣùgbọ́n díẹ̀ tó jẹ́ point tí mo mú ń bẹ̀ máa fi tọ́ yín lẹ́nu wò, kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo ibikíbi tí ọdẹ bá wà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ní lọ́kàn wípé ìjà wà, ìjà ò sí, always guiding. Ìjà wà o, ìjà ò sí o, always guiding. Òun ni kẹ́ ẹ jẹ́ ká fi ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé díẹ̀ tó jẹ́ kókó nínú ọ̀rọ̀ yẹn, òun náà ni mo máa mú wá fún yín. Mo kí èèyàn mi pàtàkì Masbi. Masbi ló sọ̀rọ̀ yẹn, Masbi ló dẹ̀ mọ̀ ibi tó ti gbọ́rọ̀ yẹn. Ṣé wá rí, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ dúró sílẹ̀. Ó máa ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀, a gbọ́dọ̀ dúró sórí ọwọ́ guiding pé a máa dúró. Gbogbo ẹni tó bá wá jẹ́ ọdẹ, àwọn security agencies tó bá wà nílẹ̀ Yorùbá, ẹ já gbìyànjú láti wà at alert. Ṣe mọ̀ pé àwọn bàbá wa ló máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn la máa ń dẹ sílẹ̀ dérú nǹkan bẹ́ẹ̀. Tí wọ́n bá sọ pé ogun ń bọ̀ o, wọ́n tún ti ń kógun bọ̀ o. Ẹni ó bá rò pé irọ́ náà ń pa jàre, ẹ jẹ́ kí n tilẹ̀kùn yàrá mi, kíní yẹn ò lè kàn mí. Ẹ jẹ́ kí n tilẹ̀kùn yàrá jàre, kíní yẹn ò lè kàn mí. Tó bá ní kò ní kàn ẹ́, tó bá lọ kàn tó wà lẹ́gbẹ̀ẹ́ nǹkan, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan tí ò dáa kó kàn wá, ìkànkùkàn kò ní kàn wá, àbúrò òde ní ṣẹlẹ̀ sí wa. Ló fi jẹ́ pé tá a bá ti gbọ́ tí wọ́n rí salam níbì kan lórí nǹkan kan, a gbọ́dọ̀ rí dájú wípé àwa náà jí gìrì láti jẹ́ pé ó ń bọ̀ o, kò bọ̀ o, always guiding. Mo máa fún yín gbọ́n sìn. Ṣé lẹ́yìn ìgbà tẹ́ bá ti wá gbọ́ tán fún ìṣẹ́jú díẹ̀, màá wá lọ fún yín ní àwọn kókó ìròyìn míì tó tó wá jáde, màá tó wá fún yín. Ẹ ṣeun gan ni, ẹ kú kalẹ̀.
Ni wọ́n ti bẹ̀rẹ̀ tó fi di pé wọ́n extend ẹ̀ sílẹ̀ Yorùbá tó wá di normal thing. Kọ́gbọ́kọ́ pààyàn bílẹ̀, kọ́ pààyàn bẹ́ẹ̀ lọ́la. Bí Benin Republic ṣe kéré tó yẹn, ah, ìlú yẹn, ìgbà tí mo wà ń Benin, mo máa gbádùn ìlú yẹn o. Bó ṣe kéré tó, tó bá yan tá a bọ́ kan gbòòlà, kẹ́ni tó yìí ti lọ, wọ́n á mọ ibi tí ọ̀tá yẹn ti wá. That is the type of country that we want. Ṣe gbọ́ èèyàn tó pa ní Sokoto lánàá? Kèèyàn bíi 78 níbì kan, 63 níbì kan.
Ibi tí mò ń lọ nìyẹn o.
Ẹ jẹ́ kí n wọnú ìwé.
Kí n má fún yín ní fake news.
Ẹ máa gbọ́rọ̀ yẹn dáadáa o.
Èèyàn 78 ní Sokoto, èèyàn 63 ní side Kaduna. Ìlú tó lọ́ba tó níjòyè, bí wọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Kò tí tó ọ̀sẹ̀ kan tí Tinubu wọ ọ́fíìsì sí, wọ́n ti pa more than 200 people. What has the president said about it? Nothing, torí kò kàn wọ́n.
Ṣé ibi tí mò ń lọ ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí nǹkan bá ń ṣẹlẹ̀, ariwo tí àwọn èèyàn máa ń pa, bí irú eléyìí tí Mass B sọ yìí pé wọ́n pa èèyàn 70 something níbì kan, wọ́n pa èèyàn kìnnì kan níbì kan yẹn, ṣe mọ̀ pé kó tó di pé irú ẹ̀ máa dé apá ilẹ̀ Yorùbá, Yorùbá gbọ́dọ̀ gbáradì. A dẹ̀ gbọ́dọ̀ rántí pé ààrẹ tó wà lórí oyè, Yorùbá náà ni. A dẹ̀ nífẹ̀ẹ́ nǹkan tí anybody tó jẹ mọ́ bí Haúsá, Fúlàní ó tó wá ba ìjọba jẹ́ mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí, because ẹni tí ó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá á mọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró, a gbọ́dọ̀ dúró ṣinṣin, ká dúró wámwám lẹ́yìn ẹni tó jẹ́ èèyàn wa kó dẹ̀ fi ṣe àṣeyọrí nínú ipò tó wà yìí. Kò sí nǹkan tá a fẹ́ gbà nínú pé Tinubu gbọ́dọ̀ ṣàṣeyọrí o, kò gbọ́dọ̀ ṣe, kò sí nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀. Ṣùgbọ́n igbe àtàríwó ìpànìyàn tí àwọn èèyàn ń sọ.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé.
Igbe àtàríwó ìpànìyàn táwọn èèyàn ń ké ní gbogbo ìgbà, a gbọ́dọ̀ láti ká dẹ̀ jí gìrì lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀, ká dẹ̀ mọ̀ wípé a gbọ́dọ̀ jẹ́ oyè pé a gbọ́dọ̀ máa ṣọ́ra from time to time. Kò ń ṣe nǹkan tó ṣe é sùn tàbí tó ṣe é wòran lé lórí o. Security alert tí wọ́n tó pariwo jáde òun lẹ́rí yẹn o.
QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́.
Ẹ wá jẹ́ kí n fún yín láwọn ìròyìn míì tó fẹ́ yára pẹ́. Ìròyìn kan rèé tó sọ pé bàbá Kàbírù mà ti padà wálé o, wọ́n ń kí yín pé kú dédé àsìkò yìí o. Ta ló ń jẹ́ bàbá Kàbírù? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n current lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n á ti mọ ẹni tó ń jẹ́ bàbá Kàbírù. Ẹni tó ń jẹ́ bàbá Kàbírù náà ni ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Wọ́n ní mi ò ṣe ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹni tó bá rò pé a ṣe òun kò foríjì wá. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá òun ló sọ bẹ́ẹ̀. Ṣé wàá rí lábẹ́ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn wá kọ síbẹ̀. Tó ẹ káàbọ̀ sí inú ẹbí yín o, Ọlọ́run yóò foríjì yín o, kí ó sì wọ́nà láti lọ bẹ ọ̀gá rẹ̀ aṣíwájú, kó wá ọ̀nà láti lọ bá ọ̀gá rẹ̀ aṣíwájú. Ẹlòmíràn tó sọ, ó ní this man and Osinbajo are example of friends that you need to be careful with. When you please them, make them full, they come back and defecate on your bed. Ẹnìkan náà sọ̀rọ̀, ó ní ẹ káàbọ̀ sà, èèyàn yìí, èmi gba tiyín gan ni o, báwọn èèyàn bá gba tiyín. Bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ, kí ó yá mọ bí ó ṣe ra máa lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun rẹ̀ jẹ́jẹ́ lẹ́nìkan kọ. Ẹnìkan náà tó sọ̀rọ̀, ó ní today is the most happiest day in my life. I saw my father's house yesterday when I was inside aeroplane and I waved to my people. Ọ̀rọ̀ ẹni lásán làwọn sọ. From minister to floor member, òun lẹ́nìkan kọ. Kí wọ́n padà sí Kogi àbí Àlímọ̀ṣọ́ lẹ́lòmíì sọ. Ẹlòmíì tí ẹ̀bú ìbú, ẹlòmíì ṣépè rẹpẹtẹ, ṣùgbọ́n a kì í gbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀. Kókó tá à ń sọ ni pé pípadà tí ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun, oríṣiríṣi ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ òun náà lẹ́rí yẹn. Iṣẹ́ Ọlọ́run kò sí ẹnìkankan tó yé, òun ni ọ̀rọ̀ àwọn ìbẹ́ta, àwọn ìbejì eléyìí tá a fẹ́ sọ fún yín. Wọ́n ní ẹ wo àwọn dókítà, èrò àwọn dókítà lórí àìlera wọn ni pé ó ti pagidínà ìdàgbàsókè àwọn ìbejì yìí o. Wọ́n ní àwọn dókítà sọ pé ọdún 7 péré, ẹ máa gbọ́rọ̀ yẹn dáadáa o. Wọ́n ní Àwọn dókítà sọ pé ọdún 7 péré ni àwọn ìbejì yìí máa lò lórílẹ̀ ayé, ṣùgbọ́n níta máa ń sọ nìyẹn pé ọ̀rọ̀ Ọlọ́run ó yàtọ̀ sí ọ̀rọ̀ àwọn dókítà. Ẹ gbọ́ bí ìròyìn yẹn ṣe sọ. Ó ní àwọn dókítà bu ọdún 7 péré fún wọn, ṣùgbọ́n àwọn ìbejì yìí ti pé 18 báyìí. Ibi tí ẹ̀dá máa fi ọkàn sí lọ́pọ̀ ìgbà, ọ̀rọ̀ kì í sábà gba ibẹ̀ lọ. Àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n yìí bó ṣe rí gan nìyẹn pẹ̀lú ìtàn àwọn ìbejì Sam àti Alex tí àwọn onímọ̀ ìṣègùn tí wọ́n ní wọn kò lè lò ju ọdún 7 lọ nílé ayé. Ṣùgbọ́n lówùúrọ̀ tòní tó mọ́, àwọn ọ̀dọ́kùnrin méjèèjì yìí ti ṣe ọjọ́ ìbí ọdún 18, 18 years. Wọ́n ní ní ilẹ̀ Gẹ̀ẹ́sì làwọn méjèèjì wà tí wọ́n sì ń kojú ìpèníjà àìsàn àbí kan tàbí òmíì tó ń kó ìpalára bá eegun ẹ̀yìn àwọn méjèèjì. Eléyìí á sì máa mú kí ó nira fún wọn láti dá apá tàbí ẹsẹ̀ gbé. Ìyá wọn Sarah Wilson ó sọ pé ìgbà tí wọ́n pé oṣù 18 làwọn mọ̀ nípa àìsàn yìí. Ní báyìí, Sam àti Alex ní inú àwọn dùn láti wọ abala míì nínú ìgbésí ayé àwọn. Arábìnrin Wilson sọ pé oríire ńlá ni fún ẹnikẹ́ni pé ó rí bíi pé ọdún 18 láyé, ṣùgbọ́n tí mo bá bojú wẹ̀yìn nígbà tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ irú àìsàn tó ṣe àwọn ọmọ yìí, ó ló máa ń dùn gan. Mi ò lérò pé Alex àti Sam wọ́n borí àìsàn náà títí dé ipò tí wọ́n wà yìí. Ó ní àwọn ìbejì méjèèjì yìí tí wọn kò lè kéke ológere, wọn lè kíjà òkè láti fi máa rìn, láti fi máa kọrin tàbí sọ. Bákan náà ni wọ́n tiẹ̀ lè rìn rárá láti lọ láti ibìkan sí ibìkan. Ìrànlọ́wọ́ láti da gbogbo nǹkan tí wọ́n bá ní lọ́wọ́ àti ìdásílẹ̀ gan máa lé ńgbà míì. Wọ́n ní àkàrà òyìnbó ni àwọn tí wàá gé fún wọn báyìí o, táwọn èèyàn sì gbé fún wọn. Ó ní inú wọn dùn gidi gan. Ìyá wọn sọ pé wọn kì í sábà rojọ́ nípa àìsàn wọn. Lọ́pọ̀ ìgbà, nǹkan tí wọ́n máa ń lè ṣe òun la máa ń gbájúmọ́ dípò ká máa dààmú lórí eléyìí tí wọn kò lè ṣe. Lọ́jọ́ àìkú ni àwọn ìbejì yìí ṣe ọjọ́ ìbí wọn tí ẹbí, ará àti ọ̀rẹ́ tó fẹ́ tiwọn tí wọ́n sì fẹ́ tó bí ogún mẹ́ta tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Lọ́wọ́lọ́wọ́ wọ́n ń palẹ̀ mọ́ láti parí ètò ẹ̀kọ́ ọlọ́dún 2 kan ní ilé ẹ̀kọ́ Derby College, tí wọ́n sì gbèrò láti kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ìròyìn ní fásitì Derby lóṣù kẹsàn-án. Èrò ọkàn wọn ni láti jẹ́ atọ́kùn lórí amóhùnmáwòrán. Sam sọ pé nígbà tí wọ́n kọ́kọ́ kéde àìsàn tó ń ṣe wá, wọ́n ní a ò lè lò ju ọdún 7 láyé lọ, tí èyí sì dẹ́rù ba ìyá wa. Mánigbàgbé leléyìí jẹ́ nígbèsí ayé wa, bẹ́ẹ̀ náà sì ni yóò máa rí títí ọkàn wa títí ayérayé. Alex ló fèsì bẹ́ẹ̀. Ó ní ìbẹ̀rẹ̀ abala míì rèé nínú ìgbésí ayé wa tí inú wa sì dùn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣe rí ẹ̀kọ́ tí a fẹ́ fà jáde nínú ìròyìn tá a kà yìí ni pé ẹni tí àwọn èèyàn bá rò pé kò lè pàgọ́ ńgbà míì, irúfẹ́ onítọ̀hún á tó máa ṣe bẹ́ẹ̀ tí yóò bá wọn kọ́lé alárinrin. Àwọn ìbejì rèé o tí àwọn ìbò ti sọ pé ọdún 7 péré òun ni wọ́n máa lò lókè èpẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n lò jù bẹ́ẹ̀ lọ, wọ́n tún lò, wọ́n tún lò, wọ́n tún lò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run bá ọlọ́jọ́ èní kó túbọ̀ gbà fún wa. Tó o bá wà ní ipò kan tó rí pé wọ́n ti sọ fún ẹ pé nǹkan kan ò lè ṣeé ṣe, òyìnbó ló sọ, òyìnbó tó dẹ̀ sọ̀rọ̀ kò ń ṣe Ọlọ́run, òyìnbó fúnra ẹ̀ Ọlọ́run ló dá. Ẹ jẹ́ ká máa nígbàgbọ́ nínú Ọlọ́run ọba tó ṣẹ̀dá gbogbo wa. Tó lábala àkọ́kọ́ ìròyìn wa fún tìní ìtaari mo wá fún yín nìyẹn o. Quadri Hamzat ló kọ́ mi, ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì Àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.